Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò gbogbo ọmọ Yorùbá ọ̀dẹ̀ òdùnbí ṣe dáadáa làbálẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́ yìí, àwọn ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkó wọ́n ti ní pé kí wọ́n rán àwọn mẹ́ta yìí kan rán wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n, kán tì wọ́n lọ sí ọgbà ẹ̀wọ̀n látàrí bí wọ́n ṣe ja ilé-iṣẹ́ ilé epo NNPC, bí wọ́n ṣe jà á lólè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa pariwo pé àwọn òyìnbó wọ́n wá láti ìlú wọn, wọ́n wá jà wá lólè ní Nàìjíríà. Lọ́wọ́ yìí, bí ìròyìn náà ti ṣe lọ, àwọn àjọ EFCC àwọn ni wọ́n mú wọn mọ́lẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé, wọ́n ní EFCC arraigns three vessels for alleged 25 million litres of oil theft in Lagos. Ẹ máa gbọ́ o, àwọn arábí wọ́n jí epo 25 million plus, 25 million plus litres. Kò ń ṣe náírà o, because àwọn kan máa wò pé ṣé ₦25 million ló ń jí? No, wọ́n jí epo 25 million litres, that's 25.3 million litres plus epo lítà epo ni wọ́n jí o. Yahoo ṣe máa ní owó rèé, wọ́n iye tó ń jí nìyẹn. Lọ́wọ́ yìí wọ́n ti mú wọn, ṣùgbọ́n báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe lọ? According to the news, only the Economic and the Financial Crimes Commission (EFCC) on Wednesday, October 29, 2025, arraigned a vessel MT Austria and then three individuals before Justice Mojisola Dada of the Special Offences Court sitting in Ikeja, Lagos, over allegations of petroleum theft involving over 25 million litres of premium motor spirit (PMS) belonging to NNPC Retail Limited. Now, ẹ máa gbọ́ o, the defendant Captain Raimondo, a Panaligan chief officer Roneno Villarin and then Mr. Vincent Wayas were charged alongside the vessel on a four-count charge bordering on conspiracy and then stealing. Ẹ̀sùn bí ọ̀nà bíi mẹ́rin òun ni wọ́n fi kan àwọn ọ̀gbẹ́ni tẹ́ ń rí ẹ tí àwọn ilé ẹjọ́ ti ní pé ẹ wo, ẹ lọ tì wọ́n sínú ọgbà ẹ̀wọ̀n náà. Láì gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní according to the charge, the defendant conspired to steal 25,354,000 litres of premium motor spirit (PMS), offences said to be contrary to section 411 and then 280 of the Criminal Law of Lagos State 2015 and then punishable under section 287 of the same law. Now, one of the counts reads, ẹ máa gbọ́ o, one of the counts reads that Mr. Austria, Captain Raimondo, a Panaligan chief officer. Ẹ ṣáà mọ̀ pé wọ́n ní ẹ̀sùn bíi mẹ́rin òun ni wọ́n fi kan àwọn ará bíi àwọn òyìnbó tẹ́ ń rí i o. Ẹ máa gbọ́ o, nínú àwọn ẹ̀sùn náà ni mo fẹ́ kà yìí, mo fẹ́ kó yé yín dáadáa ni. Wọ́n ní nínú ẹ̀sùn náà, alákọ̀ọ́kọ́ ni wípé Mr. Austria, Captain Raimondo, a Panaligan chief officer Roneno Villarin and then Mr. Vincent Wayas sometime in January 2024 in Lagos within the jurisdiction of this honourable court conspired amongst yourself to commit felony to with stealing of 13,554,000 litres of premium motor spirit property of NNPC Retail Limited. Ìyẹn ẹ̀sùn kínní. Ẹ̀sùn kejì, another count reads Mr. Austria, Captain Raimondo, a Panaligan chief officer Roneno Villari and then Mr. Vincent Wayas on or about 17th January 2024 In Lagos within the jurisdiction of this honourable court dishonestly took 9 million litres of premium motor spirit property of NNPC Retail Limited. Ẹ̀sùn kejì nìyẹn o. Now, ẹ̀sùn kẹta, other count reads: Mr. Ostra, Captain Raimondo, a Panaligan chief officer Roneno Villari and Mr. Vincent Wires sometimes on or about 17th January 2024 in Lagos within the jurisdiction of this honourable court dishonestly took 3 million litres of premium motor spirit property of NNPC Retail Limited. Now, all defendants pleaded not guilty to the charges when they were read to them. Now, following their plea, prosecuting counsel Bilikisu Buhari prayed the court to set a trial date and then remand the defendant in a correctional facility. Wọ́n ní ẹ wò, ẹ lọ jù wọ́n sí ọgbà ẹ̀wọ̀n títí di àkókò tí a máa jẹ́jọ́ tó kù. Go and remand them in the correctional facility. And then she prayed the court not to grant them bail. That the applicant was a flight risk, that they had nothing to lose if they jump bail or abscond from trial. Ẹ má jẹ́ wọ́n lọ o, because àwọn arábí tẹ̀ ń rí tí wọ́n bá fi lè já kúrò, kò sí kankan tí wọ́n fẹ́ lose o. Tí wọ́n fi lè sá lọ mọ́ yín lọ́wọ́, ẹ má jẹ́ wọ́n lọ. Now, however, the defense team informed the court that a bail application had already been filed and then urged that the defendants be allowed to continue under the bail condition earlier granted by the EFCC. Meanwhile, Justice Dada ruled that the defendant should continue on the existing EFCC bail condition and subsequently adjourned the case to November 17 and then 27, 2025 for the commencement of their trial. Gẹ́gẹ́ bí ó ti ṣe lọ, àwọn èèyàn ti pariwo síta pé ṣebí kán tó lè jẹ́jọ́ tó kù, ó máa di on the 17th of November. Látàrí eléyìí o, ilé ẹjọ́ ti ní pé ẹ lọ jù wọ́n sínú túbú náà, pé kán wà ń bẹ̀ náà, ẹ make sure wípé wọn escape ẹ. Àfi kí Elédùmarè ṣọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ẹ̀yin EFCC, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ gbìyànjú, nǹkan tá a fẹ́ rèé. Àwọn arábí yìí, ó ti pẹ́ tí wọ́n ti ń jà wá lólè, ṣùgbọ́n náà ẹ jẹ́ ká fi ọpọlọ, ká fọpọlọ máa ṣe o. Elédùmarè kó máa ṣọ́ wa. A nílùú jù báyìí lọ lórí eléyìí. Gbogbo ọmọ Yorùbá, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹlẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Ó dàbọ̀.